Otasansan Radio and TV.
Ibi tí ẹ bá, ibi tí a wà, ibi tí ẹjọ́ ta ló sì ní fújì wà, ibi tẹ́ bá wà ní fújì wà, ibi tí wà ní fújì wà. Ẹ tó wà sí ibi tẹ́ wà tí bá wà, kò sí fújì ibi tó wà.
Ìwọ ló sọ bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú fi sọ.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Mo tọ́ra ló sọ bẹ́ẹ̀. No, ibi tẹ́ bá ti wà, fújì wà bẹ́ẹ̀. Mo ti bọ̀ ìtàn ní fújì wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ní fújì wà. Ṣé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ kọjá yẹn, ọmọdé máa ń ṣèyàn.
Bẹ̀bẹ̀ tó ti ṣẹlẹ̀ o, ọmọ dúpẹ́, tuntun tó ti ṣẹlẹ̀, bẹ̀bẹ̀ tó ti ṣẹlẹ̀. King Dr. Saheed Òṣùpá ọgbà Muri Thunder ọgbà lálejò ní ọjọ́ Jímọ̀, ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà yìí. Muri Thunder Alábí ó gbéra kúrò nílé nílùú Ìbàdàn, ó tẹkọ̀ létí, ó di rẹ̀rẹ̀ mú rẹ̀rẹ̀ mú rẹ̀rẹ̀ mú rẹ̀rẹ̀ mú, ọba mórílé ilé King Dr. Saheed Òṣùpá. Ọkàn géètì, wọ́n ṣí géètì fún un, ó bá wọlé, ó wọlé ti King Dr. Saheed Òṣùpá. Inú bàbá náà dùn wípé ọmọ wa kí bàbá, bàbá sì gba ọmọ lálejò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti pẹ́ tí ó ti dàbí ẹni pé aáwọ̀ gbọ́nmi sí omi ò tó ó ti wà láàrin King Dr. Saheed Òṣùpá àti Muri Alabi Thunder. Tẹ́ ẹ sì mọ̀ wípé bíi bàbá òun ni Muri Alabi Thunder ló mú King Dr. Saheed Òṣùpá nígbà náà, tí King Dr. Saheed Òṣùpá tóun náà ń ṣe bíi bàbá fún Muri Thunder nígbà náà, nígbà tí nǹkan dùn. Ṣùgbọ́n tuntun ti rú, omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú odò báyìí, torí pé tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀, tẹ̀ríntẹ̀rín òní King Dr. Saheed Òṣùpá ló fi gbàlejò Muri Alabi Thunder lọ́jọ́ Jímọ̀, ọjọ́ 1 oṣù kẹsàn-án, léyìí tó ń ṣàpẹẹrẹ yìí pé oṣù tuntun, nǹkan tuntun, ìdùnnú tuntun, nǹkan ayọ̀ tuntun òun náà ló wọlé sínú àgbo fújì nílé fújì lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Yorùbá. A mọ̀ dúpẹ́ o, àfikọ́ mọ́ lọ báyìí. Kódà inú àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í dùn, wọ́n bẹ̀rẹ̀ sí í dunnú sí ni wọ́n kan sáárá sí King Dr. Saheed Òṣùpá fún àwọn ìwà ọ̀tun, nǹkan ọ̀tun tó mú wọnú fújì lásìkò yìí, torí pé àwọn èèyàn kan tiẹ̀ lérò yìí pé irú tí ń ṣẹlẹ̀ yìí ó tún lè máa ṣẹlẹ̀ mọ́ lágboolé fújì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin, àwọn olólùfẹ́ olórin fújì, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ orin fújì ó ní wọ́n ti sọ ìrètí nù nípa àlàáfíà àti ìfẹ́ ìṣọ̀kan nínú agboolé fújì. Ṣùgbọ́n a ti dúpẹ́, a ti dúpẹ́ o, a ti yọ̀, àlàáfíà ti padà jọba, ìṣọ̀kan ti padà jọba, ìfẹ́ ti padà lékè lágboolé fújì. Kó máa lọ báyìí ni o, kó máa lọ báyìí la fẹ́ ni àwọn èèyàn olólùfẹ́ orin fújì ò ní wọ́n ń pariwo. Kódà àwọn èèyàn gan-an tí wọ́n wà níbi ní ọjọ́ Jímọ̀ tá à ń sọ yìí, ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2023 tí Muri Alabi tó lọ kí Saheed Òṣùpá, àwọn èèyàn gan-an, tí èèyàn bá wo fídíò yẹn yóò mọ̀ wípé ẹnu àwọn èèyàn dùn, ara àwọn èèyàn gágágágá wípé ìfẹ́ ti padà sínú agboolé fújì bí Muri Thunder bó ṣe lọ kí King Dr. Saheed Òṣùpá nílé. Wọ́n jọ kọrin, wọ́n forin bára wọn wí, wọ́n forin sọ̀rọ̀ fúnra wọn. Gbaragada agbára ó ní Muri Thunder òun ló dọ̀bálẹ̀ tó sì kí King Dr. Saheed Òṣùpá pé à ntọ́ lọ ti lọ o, ntọ́ sọlẹ̀ ti ṣẹlẹ̀ kọjá, past is past, kí ntọ́ lọ máa jẹ́ ntọ́ lọ, wípé kí bàbá gbàgbé, kí King Dr. Saheed Òṣùpá kó gbàgbé gbogbo tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, gbogbo àṣìṣe tó wù kóun ó ti ṣe, gbogbo àwọn ìwà bàjẹ́ tó wù kóun ó ti wùwà rífín tó wù kóun ó kí wù sí King Dr. Saheed Òṣùpá, wípé kí bàbá ó dáríjì òun, kí bàbá ó gbàgbé.
Kí wọ́n forí jìn òun, kí wọ́n sì fa òun mọ́ra. Ọkọrin ó sọ̀rọ̀ bó ṣe gúnlẹ̀, ó ní King Dr. Saheed Òṣùpá lòun náà fà á mọ́ra, ó fà á mọ́ra, ó ṣàdúrà fún un. Ṣùgbọ́n ó jẹ́ kó yé Muri Thunder wípé lótìtọ́ àti lódodo, ntọ́ lọ ti lọ, ntọ́ ṣẹlẹ̀ kọjá ó ti ṣẹlẹ̀ kọjá lótìtọ́, ṣùgbọ́n òun sọ fún ọ nígbà náà, òun pè ọ́ ní bàbá, òun pè ọ́ ní gbangba, òun pè ọ́ ní kọ̀rọ̀, òun sì sọ fún ọ, kódà òun forin sọ fún ọ nígbà náà wípé kó o ṣe jẹ́jẹ́, kó o ṣe mìdọ̀, kó o mọ́ fara wíhàn kan. Muri Thunder náà ní òun gbọ́, òun gbọ́. Saheed Òṣùpá ní ọgbọ́ òṣèbí ìtọ́ ọ̀gbọ́n ni. Lẹ́yìn èyí, ó ṣàdúrà fún Muri Thunder, ó fà á mọ́ra, ó sì tún ṣe ìkìlọ̀ fún pé kó ṣọ́ra o, kó máa ṣe jẹ́jẹ́. Wọ́n bá fara wọn mọ́ra, wọ́n bá dì mọ́ra wọn, wọ́n ya fọ́tò. Àwọn èèyàn sì pàtẹ́wọ́ pé àdúpẹ́ o, ọmọ ti lọ kí bàbá, ó ti bẹ̀bẹ̀, ó ti tọrọ dáríjìn, bàbá náà sì ti dáríjì ọmọ, ó ti fọmọ mọ́ra. Ṣèbí Yorùbá ní tá a bá fọwọ́ tó ń bọ́mọ wí, á fọwọ́ òsì fámọ́ra, àbí tá a bá fọwọ́ òsì bọ́mọ wí ni á fọwọ́ tó fámọ́ra, èyí wẹ̀ wí. Lédè kan, Saheed Òṣùpá ó ti fa Muri Thunder mọ́ra o, ìtọ́lọ́ sì ti lọ. Àlàáfíà, ìfẹ́, ìṣọ̀kan ó ti padà láàrin King Dr. Saheed Òṣùpá àti Muri Àlàbí Thunder. Èè, ta ló tún kàn? Ta ló tún kù? Ẹ jẹ́ ká mọ èrò tiyín, ẹ jẹ́ ká mọ ìwòye tiyín. Ta ló tún kù? Ta ló tún kàn tí ó bẹ King Dr. Saheed Òṣùpá? Àbí ta ló tún kù tí King Dr. Saheed Òṣùpá tí ó tún lọ kí nílé? Tàbí ta ló tún kù tí ó tún wá kí King Dr. Saheed Òṣùpá nílé láàrin àwọn olórin fújì lágboolé fújì? Ẹ já mọ èrò tiyín, ẹ já mọ ìwòye tiyín nísàlẹ̀ fídíò yìí.